La rí tí wọ́n ń fún actress Fathia Balogun àti Saheed Balogun, tí wọ́n fún wọn ní accolade. Àwọn la rí tí wọ́n ń celebrate wọn, tí wọ́n appreciate wọn. Ẹbí wá ń gbé kí nìdí? A rí viral video tó surface online níbi tí actress Fathia Balogun àti Saheed Balogun tí wọ́n ti jọ wà papọ̀ nínú fídíò yẹn, tó wá ń béèrè lọ́wọ́ wọn pé, "Ah, ṣé kí n fún ẹ lówó oúnjẹ?" Actress Fathia wá dáhùn wípé, "Ah, ẹ fún mi ní owó, owó ni mo fẹ́, owó ni kẹ́ ẹ fún mi, owó ni màá gbà." Ṣé rí bí èyí fídíò yìí ṣe surface online báyìí, eléwà gain attention àwọn fans pé, "Wow, a lè wait kárí ẹ̀yin méjì kẹjọ reunite o. We so much love the two of you together." Bá a ṣe mọ̀ wípé àwọn méjì wọ́n ti jọ fẹ́ra wọn rí. So some years back, àwa rí wípé wọ́n ní àwọn lọ on their separate ways, but wọ́n jọ bímọ fúnra wọn. Ṣé rí bí fídíò yìí ṣe surface online báyìí, làwọn fans bẹ̀rẹ̀ sí ń celebrate wọn. A tún wá rí Afeez Ọwọ́, our wonderful Nollywood actor Afeez Abiodun Ọwọ́, ọkọ Mide Martins, tí àwọn náà lọ ṣe interview of recent láìpẹ́ ìlarí lórí YouTube, tí wọ́n wá ṣàlàyé wípé àwọn àti Mide Martins, 22 years rèé tí àwọn méjèèjì táwọn ti jọ wà papọ̀, táwọn dẹ̀ jọ understand ara wọn. Àwọn ò fi ọjọ́ kan rí láti wá sọ̀rọ̀ láì wípé, "Ah, ẹ wá bá wa dá sọ̀rọ̀, ẹ wá bá wa parí ìjà." Bí wọ́n ṣe ṣe interview yìí báyìí, òun ló wá gain a lot of reaction láti ọ̀dọ̀ àwọn fans. We are welcome back to my channel. Ẹ bá ṣe enjoy wọn for the first time, I love and appreciate you. Ẹ tún máa bá wa subscribe. Thank you so much for joining. Our wonderful Nollywood actress Fathia Balogun, she has done so well in the industry. A sweet 16, as in, you are giving kudos to her. Of recent ni mo rí tí ṣé mo tiẹ̀ ṣe fídíò yẹn tí wọ́n ní àwọn celebrate 30 years on screen, tí wọ́n kọ long write up yẹn wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, series of challenges táwọn ti là kọjá, nǹkan oríṣiríṣi inú industry táwọn wò yẹn, ó deep gidi gan, but àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn keep on láti máa work stronger and stronger. Ẹ ojoojúmọ́ bí Ọlọ́run bá ṣe ń ràn wọ́n lọ́wọ́. Bó ṣe kọ long write up yìí, àrí báwọn fans ṣe ń celebrate wọn pé, "Ah, this is very good and lovely o. Actress Fathia Balogun, we so much appreciate you. Ah, eléyìí dùn gidi gan." So àrí bó ṣe ń celebrate wọn. Àná la wá rí viral video yẹn, ò tún lọ viral, tàrí actress Fathia Balogun àti Saheed Balogun. In fact, I'm so happy. Àwọn fans bẹ̀rẹ̀ sí drop lovely comments and lovely review wípé, "Ah, ah, lè wait kárí ẹ̀yin méjì kẹjọ reunite." Àwọn ẹni pé, "This love is sweet o. Ah, eléyìí dùn gidi gan o. Ẹ wo actress Fathia Balogun, ẹ wo bó ṣe ń dán. Ẹ wo Uncle Saheed, ẹ wo báwọn náà ṣe ń dán, bó ṣe jọ ń ṣe fídíò tó ṣe jọ wà papọ̀." Wọ́n jọ bímọ fúnra wọn. Of recent tọmọ wọn graduate, àrí bí wọ́n ṣe jọ lọ tí wọ́n attend event yẹn. You need to see the comments and good review tí wọ́n drop síbẹ̀. Ẹnì kọ́kọ́ síbẹ̀, ó ní, "I can't wait to see you together." Ẹni míì ti kọ síbẹ̀ wípé, "Ah, I have rewatched this video more than 10 times. I'm so happy with this lovely and nice talk both of you are having together." Ẹnì kan kọ síbẹ̀, ó ní kò sí nǹkan tó lóun lè settle pé tẹ́yìn méjì tẹ́ bá jọ padà báyìí, we will be so happy and excited. Àwọn fans bẹ̀rẹ̀ sí drop good review and accolade. In fact, this is very lovely and massive. You need to see the way they were appreciating Aunty Fathia Balogun and Saheed Balogun, Ambassador Saheed Balogun, because both of them have done so well in the industry. Mo rí tí wọ́n kọ lára ẹ̀ títí write up ẹ̀ tó ní 30 years, 3 decades òun làwọn celebrate on screen, and this 30 years, it has been there have been ups and down. Ìgbà inú industry táwọn èèyàn ó deep gidi gan o. Ẹlòmíà máa sọ ẹ ṣèbí inú industry tẹ́yìn ṣe ni pé kíní kan pé, ah, ìgbà míì wà tó jẹ́ wípé oríṣiríṣi àwọn challenges tó máa jáde, but just because you have passion fún iṣẹ́ téèyàn ń ṣe, èèyàn ní passion fún iṣẹ́ yẹn, o nìkan tó ń keep yàn, tó ń motivate yàn láti máa work stronger and stronger. Kudos to them. My own opinion is that if Aunty Fathia Balogun and Saheed Balogun, if they reunite today, me, I will be very happy o, because I love the two of them together. I appreciate them, their acting job, everything. So with that video, that clip, viral video tá a rí lánàá tó surface online, táwọn méjì tó bá sọ pé ok o, lónìí o, àwọn ti settle differences wọn o, they are back together, ah, we will celebrate them online o, because Aunty Fathia is one of my favourite actress tí mo like, táwọn náà good, táwọn náà ṣe dáadáa. Bọ̀dá Saheed Balogun, ah, àwọn náà ti ṣe dáadáa. So if they decide to come back today, kó sọ wípé àwọn máa reunite, in fact, I will celebrate them back to back. I will appreciate them. I love and celebrate the two of them. So you need to see the good comment and review táwọn fans tí wọ́n bẹ̀rẹ̀ sí ń drop, tó bẹ̀rẹ̀ sí ń appreciate ọ̀ wípé, ah, àwọn ò lè wait láti rí wọn papọ̀.
In fact, this is very good. Kudos to them. A tún wá rí Afeez Abiodun Ọwọ́, our wonderful actor. Mo farabalẹ̀ wo interview yẹn orí ẹ Oyinmomo TV ni wọ́n ti ṣe, ó wà lórí YouTube. Ẹ lè lọ wo full interview yẹn bẹ́ẹ̀. Ìgbà tí mo wo fídíò yẹn, mo farabalẹ̀, mo pick lesson bẹ́ẹ̀. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n bi wọ́n ní question, wọ́n ní Àǹtí Mide Martins tó jẹ́ ìyàwó yín, ṣé bí wọ́n ṣe rí nínú fíìmù, bí wọ́n ṣe máa ń ṣe gbogbo action, ah, ó yá, ó wà ńlẹ̀, many many ọgbà wà ńlẹ̀, wípé ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń rí ṣe ní real life ni? Afeez Ọwọ́ dáhùn wípé àwọn fi gbogbo nǹkan táwọn ní fi búra, àwọn fi Kàábà àwọn fi búra, ó kọ àwọn àti Ọlọ́run àwọn fi búra wípé bí Mide Martins bí wọ́n ṣe máa ń ṣe nínú fíìmù, òun kọ́ ló ṣe rí ní real life, wípé her acting skills, character tí wọ́n play, it is different, that meeting her in real life, that she's a soft and gentle person, because àwọn míì lè máa wọ́n pé, ah, bí actress Mide Martins báwọn ṣe máa ń ṣe, ah, ó yá, ìyálé tíyàwó kìíní kan, àwọn lè jà, ẹlòmíì lè máa fi judge character wọn ní real life. Wọ́n ní rárá o, wọ́n ní wọn ò rí bẹ́ẹ̀. Wọ́n níyàwó àwọn, àwọn jọ understand ara wọn. 22 years of marriage and courtship, 22 years of marriage and courtship, it is not a easy joke o. Wọ́n tún wá béèrè lọ́wọ́ pé, ah, a lot of people ló máa ń sọ wípé, ah, marriage àwọn celebrities kò kí ń last, ṣé marriage àwọn tó bá ti já actress and actors kò kí ń last, wípé kí ni nǹkan náà tó ń keep marriage yín wá stronger and stronger? Afeez Ọwọ́ wá dáhùn wípé, ah, in fact, àwọn ò lè sọ pé nǹkan báyìí ni, but nǹkan tí Ọlọ́run bá ti náwó sí, àdùn ṣe ni. Wọ́n ní Ọlọ́run ọba olódìlé àwọn mú báwọn ṣe lè manage home àwọn, táwọn dẹ̀ lè ṣe lè balance acting career àwọn. Àwọn méjì dà, both actors and actress, director ni wọ́n. Over the years wọ́n ti ń ṣe film back to back, wípé tó báwọn ṣe lè balance méjèèjì, Ọlọ́run ọba òun ló ṣe kí ni, òun ló ń ra àwọn lọ́wọ́ tí àwọn ṣe lè rí bí ṣe méjèèjì yẹn papọ̀. So he said a lot of things, and this is very lovely and beautiful. You need to see the way fans are appreciating him, giving him kudos, wípé nǹkan tá a fẹ́ máa rí lélẹ̀. Wọ́n ní báwọn ṣe tún lè train àwọn ọmọ àwọn, àwọn train ọmọ àwọn to the extent wípé àwọn ọmọ àwọn méjèèjì yẹn, àwọn ò kí sábà, àwọn ò tí ń gbé wọn sórí social media. Tó bá ń ṣe birthday gan sef, picture gbà tí wọ́n wà ní kékèké o làwọn máa ń post. Even àwọn tó bá wá act ilé àwọn, ìgbà míì tó bá rí àwọn ọmọ àwọn máa ní, "Ah ah, Ọmọtọ́lá tètè dàgbà tó báyìí, ah, Ọmọtọ́lá tètè di big girl," pé torí àwọn kì í post picture wọn sí online, pé so àwọn rí bí balance wọn, àwọn máa ń pé àwọn tọ́ ọmọ àwọn dáadáa. Bí àwọn ọmọ àwọn ṣe wà yìí, wọ́n close mọ́ àwọn gidi gan, pé torí Àǹtí Mide tá à ń rí nínú fíìmù, the way bí wọ́n ṣe tọ́ àwọn ọmọ wọn, wípé wọ́n, as in, wọ́n strict pẹ̀lú àwọn ọmọ wọn so that kó ba lè ní ẹ̀kọ́, pé bí àwọn ṣe máa ń ṣe, àwọn máa ń ṣe gentle gentle. Afeez wọn ṣe báyìí, sọ báyìí, but Mide Martins tó bá ń sọ̀rọ̀ nípa tọmọ wọn, ò kì í fi joke. Wọ́n try wípé everything làwọn fi kọ́ ọmọ. In fact, the interview was very good, tí wọ́n ṣe ń bi wọ́n léèrè pé Àǹtí Mide àníṣe bó ṣe máa ń ṣe nínú fíìmù, bó ṣe máa ń act, ah, ó yá. Wọ́n ní no, wọ́n ní kódà lára àwọn táwọn jọ ń ṣe fíìmù ta pé ta lẹni tó fẹ́ bọ́ síta kó wá sọ wípé òun àti Mide Martins, àwọn ti jọ ní confrontation rí, àwọn ti jọ ní gbàásgbòs rí, àwọn ti jọ ní ìjà rí one to one, bóyá táwọn àjọ ń nara àwọn, tó wá jẹ́ pé Afeez Ọwọ́ ló wá láwọn? Wọ́n ní rárá, kò ṣẹlẹ̀ rí. Wọ́n ní ṣe actress Mide, àwọn lè rí nǹkan tó lè bí wọn nínú o, but ìgbà míì wà bóyá tí kàn yẹn bá bí wọn nínú, wọ́n kàn lè wọnú mọ́tò kí wọ́n lọ jókòó, kí wọ́n boil gbogbo ìbínú ẹ̀ ní mọ́tò. Ìgbà tó bá ti wá cool off, wọ́n máa wá padà wá. Ah, he said a lot of things o. In fact, I so much appreciate them. So bá ṣe rí àwọn fans bó ṣe ń give kudos fún Àǹtí Fathia Balogun àti Saheed Balogun wípé a lè wait láti rí wọn papọ̀, òun náà ni wọ́n ṣe tún wá appreciate Afeez Ọwọ́. Ah, ẹ ṣe tẹ́ bá wo fídíò wa o, ẹ tún máa bá wa subscribe. I love and appreciate you. Tá bá tún rí more update àti màmá mu wa. Kudos to our Nollywood actors and actresses. They've done so well in the industry. We really love and appreciate them. Thank you so much for always watching our video. I appreciate you so much. Ẹ tún máa bá wa subscribe. So báyìí la ṣe rí tí wọ́n ṣe ń celebrate wọn, tí wọ́n ṣe ń appreciate wọn, báwọn ṣe lè balance home àwọn àti acting career àti kankan òde affect ara wọn, wípé torí báwọn ṣe jọ understand ara wọn, àwọn jọ ní love fara wọn. Kódà inú ilé báwọn tẹ̀ ṣe jọ máa ń ṣe gan sef, àwọn ríra wọn as ọ̀rẹ́, as ẹ̀gbọ́n àtàbúrò, as couples, as ìyàwó. Àwọn ò rí ara àwọn pé yá oníkájọ máa jà káwá kan wá sí online, kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Àtìgbà tá a ti wà sún wá online, àríkọ́ bọ́sọ̀ online nìkan ní, ah, ó yá o, a fẹ́ máa jà wọn ní rárá, àwọn rí bí manage gbogbo ẹ̀. Ẹ tún máa bá a subscribe. I love you so much. Thank you so much for watching.
Àwọn fans la rí tí wọ́n ń fún actress la rí tí wọ́n ń fún actress.